Ayé le o, wọ́n ká orí òkú tútù mọ́ ọwọ́ ìmọ̀ọ́mù àgbà mọ́ṣáláṣí Ádámọ̀ ní Ìkòròdú. Kò sẹ́ni tó máa gbọ́ ìròyìn ọ̀hún pé wọ́n ká orí tútù mọ́ ọwọ́ ìmáàmù àgbà mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tó wà ní agbègbè Ádámọ̀ ní ìlú Ìkòròdú nípínlẹ̀ Èkó, Àlùfáà Babalọ́lá, tí ẹnu kò ní yà o. Kò sóhun méjì tó mú kí ọ̀rọ̀ máàmù ọ̀hún máa ṣe àwọn èèyàn ní kàyéfì jù pé wọn kò rò pé ẹni tó ń kírun tó sì ń darí àwọn ẹlẹ́sìn lè hu irú ìwà láabi ọ̀hún, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń fi ìwà rẹ̀ ṣe àwòkọ́ṣe láàrin ìlú pé ẹni gidi ni. Ṣùgbọ́n ńṣe ni ọwọ́ àwọn olùgbé agbègbè náà tẹ̀ ẹ́ pẹ̀lú orí òkú tútù lọ́wọ́ rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ogúnjọ́ oṣù kínní ọdún 2024 yìí. Nígbà tí wọ́n sì bi í léèrè pé kí ló fẹ́ẹ́ fi orí ọ̀hún ṣe, níṣe ni àáfàá ọ̀hún kò sọ̀rọ̀ títí tí wọ́n fi fà á lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ pé kí wọ́n lọ́ọ́ ṣe ìwádìí ní ẹnu rẹ̀. Ikọ̀ Aláròye gbọ́ pé ìmáàmù Babalọ́lá yìí ló máa ń ṣíwájú ìrun kíkí fún àwọn aráàlú náà ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan eléyìí tí wọ́n ń pè ní Adamo Central Mosque tó wà ní agbègbè náà. Yàtọ̀ sí ìmáàmù Babalọ́lá tí wọ́n mú pẹ̀lú orí tútù lọ́wọ́ rẹ̀, wọ́n tún fi ọwọ́ òfin mú àwọn mẹ́rin kan tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.